Tẹ́lẹ̀ rí ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú, ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ.
Gbogbo ọmọ Yorùbá, àgbájọwọ́ báyìí ni wọ́n la fi ń sọ̀yà. Ọ̀pọ̀ eṣú ní máa ń yagi, ọ̀pọ̀ odò ló máa ń di àgbàrá, ọ̀pọ̀ àgbàrá ló máa ń di òkun. Ká fi ọwọ́ sowọ́pọ̀ nìkan ò tó, àfi ká tún fi ìfẹ́ pẹ̀lú ẹ̀, kínú wa kó konú, ká fa ara wa mọ́ra níbikíbi tí àwa Yorùbá bá wà, ká bọ́ ẹ̀wù ọ̀tẹ̀, ká bọ́ sílẹ̀, torí pé ó máa ń fa ìjọ sẹ́yìn, ó máa ń fa ẹgbẹ́ sẹ́yìn, ó máa ń fa ìran sẹ́yìn ni. Ó máa ń sọ ara wájú, ó máa ń sọ dẹni tó ń rágó ni. Ẹwọ ẹyọ ọ̀gbálẹ̀ kan tó bá dá dúró báyìí, ó gbẹ, ó tún tínrín fọ́mọ aráyé láti ṣe kíákíá wéréwéré ni. Àmọ́ tí ìgbálẹ̀ bá pọ̀ tó ṣùpọ̀ báyìí, kò sẹ́dá kan tó lè tẹ̀ṣẹ́, wọn a máa rọ́ mọ́ni lọ́wọ́ tipẹ́tipẹ́tipẹ́ báyìí ni. Òun ló ṣe jẹ́ pé apá kìíní tí mo sọ ń pa ẹ̀ lánàá lórí ọ̀rọ̀ wípé ká má ta ilẹ̀ Yorùbá, mo ti promise pé a wàá sọ apá kejì lénìí. Fídíò tí mo ṣó lánàá, ṣé Yorùbá Gidi àbí kí lorúkọ channel tí wọ́n gbé wá tá a wò nínú ẹ̀? Èmi kọ́ ni mo ní fídíò yẹn, èmi kọ́ ni mo lọ ṣe interview yẹn. Yorùbá kinní kan ló lọ ṣe. Tí a bá rí fídíò yẹn sì máa dá máa mọ Yorùbá kinní kan tó ṣe. Àwọn náà ni wọ́n kọ́kọ́ lọ interview Ìyá Dúpẹ́ Onítìrí jáde. Àwọn náà jẹ́ kí Ìyá Dúpẹ́ Onítìrí, Yorùbá tòótọ́, àwọn náà ni wọ́n lọ gbé Dúpẹ́ Onítìrí sáyé tí gbogbo Yorùbá fi mọ̀ dáadáa. General tí wọ́n tún lọ interview yìí, ẹ̀gbọ́n tó ń bọ́ lẹ́nu ẹ̀, torí pé òun súnmọ́ Abacha, ó súnmọ́ Babangida, rìtáyà sójà ni. Ó fojú ara ẹ̀ rí àṣírí ọmọ Yorùbá, ó fojú ara ẹ̀ rí àṣírí àwọn tá à ń pè ní olórí nílẹ̀ Yorùbá, ó fojú ara ẹ̀ rí bí Yorùbá ti ń tara wọn, bá a ti ń ṣera wa léṣe, bá a ti ń tara wa lọ́pọ̀. Ó fojú ara ẹ̀ rí i. Ṣé ẹ rí fídíò yẹn kọ́ ni mo fẹ́ ká wò? Ohun tí ń bọ́ lẹ́nu ọmọkùnrin yẹn ni mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́, ni mo tún ṣe mọ̀ọ́mọ̀ sọ pé màá wá ṣe apá kejì lénìí. Lánàá kò sáyè fún mi láti ṣàlàyé ntọ́mọkùnrin yẹn ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ kàn wò lánàá yẹn, ẹlòmíín wò for wíwò sake, ẹlòmíín wò kò múfẹ̀ẹ́, bọ́tí máa sọ philosophy ntọ́mọkùnrin yẹn ń sọ, máa sọ fún wa. Màá tún ní kí wọ́n play àwọn ibì kan bẹ̀ ká gbọ́ ibẹ̀ yẹn dáadáa.
Abíọ́lá dolóògbé lẹ́nìí, ọmọ Yorùbá ló ta Abíọ́lá síta. Ìyàwó ẹ̀ Kudirat Abíọ́lá, ọmọ Yorùbá ló lọ bá Fúlàní, ló sọ ìdí agbára Kúdí fún Fúlàní. Àgbààgbà mẹ́fà bí márùn dẹ̀ lọmọkùnrin yẹn pé ló sọ pé ó ta Abíọ́lá síta. Ẹ̀ẹ́dì pé ó ń dárúkọ Àríṣekọ́lá, Àríṣekọ́lá dé. Mo ti sọ ọ̀rọ̀ Àríṣekọ́lá sí, kì í sọ̀rọ̀ oṣù 2 sóṣù 3 wípé ó wà, torí tí mo rí ni èmi fojú ara mi rí níbi tí Àríṣekọ́lá ti gbé signboard Abacha sí olówó ní fowó ṣàánú ní Ìbàdàn. Mo dẹ̀ gbọ́ gbogbo bó ṣe ń lo Àbújá ní táìmù yẹn. Àwọn tí wọ́n ta Abíọ́lá síta nìyẹn. Ṣàbíọ́lá òkú mọ nǹkan kan. Àwọn náà ni wọ́n lùlù máa jó lọ mọ̀ ń bú ẹ̀yìn ẹ̀ Fábíọ́lá ni wọ́n ní kábíọ́lá lọ declare ara ẹ̀ lẹ́kọ̀ọ́ as president, so that òun ò kúkú mọ̀ pé páńpẹ́ ni wọ́n dẹ́lẹ̀ fóun. Ó dẹ̀ bí páńpẹ́ yẹn láyé ológun tí civilian kan declare rẹ̀ pé òun lòun win is a treasonable offence, despite the fact pé òun ló dìbò tó wọlé, but wọ́n ti declare as president. Wọ́n ní kó lọ announce. Kò mọ̀ pé pápẹ́ náà dẹ́lẹ̀ fóun. Wọ́n sọ fún pé tó bá wẹ̀yìn, àwa ló máa rí níwájú, àwa ló ń wò yìí. Sáwẹ̀gbẹ́ ọ̀tún ó bá wa ń bẹ̀, wẹ̀gbẹ́ òsì ẹ̀ ó rí wa. Nígbà ọ̀gbà Abíọ́lá tán, àwọn ni wọ́n tún sáré lọ sàbújá ni wọ́n sọ má fi ilẹ̀ o. Àwọn náà sọ fún Abacha, ó gbọ́dọ̀ fi ilẹ̀ o. Láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀pẹ̀, àwọn ni wọ́n lọ sọ fún Babangida pé má gbéjọba fún o. The same Yorùbá díẹ̀ sì kù láyé nínú wọn. Ó ní mo ṣe pariwo lánàá wípé ìjọ wo ni Yorùbá fẹ́ fi dúkù wá tọ̀tẹ̀ sílẹ̀ o? Ọjọ́ wo la fẹ́ fi ọ̀tẹ̀, ìbànújẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun la fẹ́ fi sílẹ̀ láti ta ilẹ̀ Yorùbá? Báwo lọ́wọ́ ṣe strive tó, bó ṣe ṣe tó, bó ṣe dààmú tó lórí Yorùbá, kí ló gbẹ̀yìn ẹ̀? Ọmọ Yorùbá wà náà tó dà. Ó tún ka yé Abíọ́lá, ọmọ Yorùbá náà ló tún kó bá. Àfọ̀njá Yorùbá ni, kí ló ṣe fáwọlẹ̀? Ó fọwọ́ ara ẹ̀ lọ fa Fúlàní wá. Bàbá àti òfìdí ẹ̀ yẹn, ó fọwọ́ ara ẹ̀ lọ pe Fúlàní wá sílẹ̀ Yorùbá. Àfọ̀njá fúnra ara ẹ̀ tí wọ́n trust agbára lẹ̀ Yorùbá sí lọ́wọ́, fúnra ẹ̀ ló pe Fúlàní wá pé wá gbèjà mi against àwọn ọmọ ìyá ẹ̀. Ká ẹ lè mọ̀ pé ìran tí wọ́n ń pè ní Yorùbá á ṣetán láti kẹ́kọ̀ọ́ ìtàn. Wọ́n ní ọmọ kì í bá pèlè ìyá ẹ̀ kó ṣaṣọdá. Yorùbá ò ṣetán láti gbọ́ ìtàn, a ṣetán láti lọ lo ìtàn, a ṣetán láti fi ìtàn lo gbèsè ayé wa, láti fi correct past mistakes. Ọ̀tẹ̀ táfọ̀njá ṣe tó kó bá lẹ̀ Yorùbá, the same ọ̀tẹ̀ náà ṣe against Awólọ́wọ̀, the same ọ̀tẹ̀ ni wọ́n ṣe against Abiola. Ta ló wá ń jìyà ẹ̀? Gbogbo àwọn tí wọ́n gbowó ẹ̀mí Abiola nu Yorùbá kò ṣeé dárúkọ ní. At least èmi lè sọ mẹ́ta, but mi ní ever sọ jáde torí pé mi ò kéré jù ń gbà tọrọ Abiola ṣẹlẹ̀ ní 1993. I was in the university. Ó dẹ̀ ṣojú mi kò rò ó, mò ń rí tí mò ń rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé student máa ń ní, ó máa ń tẹ́ bá wo àwọn tó ń ṣòṣèlú jù, student súnmọ́ wọn gan. Student máa ń ní information, máa ní access. Iléèwé ní Sowore ti bẹ̀rẹ̀. Sowore náà wà yunifásitì ńgbà yẹn, ó wà ní student union ní 1993. So kì í ṣe tí èmi náà ò mọ díẹ̀ nú ẹ̀ ni mo ṣe ń pariwo látijọ́ pé Yorùbá ẹ tún dé, Yorùbá ẹ tún ti bẹ̀rẹ̀. Kí ló fìyà jẹ wá dì sí? Mo fọlọ́run bá búra, tó bá jẹ́ pé kí á rìn pọ̀, kí ọmọ ejò rìn pọ̀ ni, Ọlọ́run wọn bí kò tí Yorùbá ọba ti délé ní gbogbo effort Sunday Igboho, ta ló tako jù? Ṣé Yíbò ló tako Sunday Igboho? Ṣé Haúsá ló tako Sunday Igboho? Ṣé Fúlàní ni?
Olórí ẹ̀ tó tako Sunday Igboho ju ọmọ Yorùbá ni. Olórí àwọn tó kórìíra ẹ̀ jù Yorùbá ni. Olórí àwọn tí wọ́n ṣe pa gbígbé tí wọ́n lọ gbé Sunday Igboho wà láì kò ṣàìṣọwọ́ Yorùbá. That is why tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ rò pé mo support Tinubu, rárá. Tinubu náà ní ìtanràn tó gbọ́dọ̀ ṣe nílẹ̀ Yorùbá, torí òun náà contribute sí inú ìyà tó jẹ Yorùbá yìí. He started very well láyé Abíọ́lá. Wọ́n ó wà nínú àwọn tí wọ́n jọ struggle láàrin NADECO, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Ìgbòho, Tinubu fail. Ó wà nínú àwọn tí wọ́n ṣe Ìgbòho pa pé Ìgbòho kò gbọ́dọ̀ wá sẹ́kọ̀ọ́ àti MC Olúọmọ. Èmi ò yọjẹ́ yọ o, kì í gọ sẹ́yìn abẹ́rẹ́. Ṣùgbọ́n ṣe rí tí mo wá sọ ni wípé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà, ká padà bọ̀ wá bá adìyẹ, nítorí pé kí n tó ṣe wá ní 1993 kó má tún padà ṣe wá. Ọ̀rọ̀ tí ì ṣe sọ fìtílà fìtínà bá kú, ọ̀rọ̀ ń bẹ níkùn, kò tí ì ṣe sọ síta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kórìíra mi torí pé mo ń sọ̀rọ̀ in favour of Tinubu, kì í ṣe Tinubu ni mo sọ̀rọ̀ in favour. Mo máa ń sọ gbogbo ìgbà, rárá, Tinubu ò ṣe mí lóore kankan rárá tí mo lè fi sọ̀rọ̀ in favour ẹ̀. Àmọ́ ṣé ẹ rí, ẹni bá kú ní kùlà ń bájayé ní tèmi ń ṣe pípé ilẹ̀ Yorùbá, ẹni kùwàkùrè. Ẹ má tún jẹ́ ká ṣe mistake táwọn bàbá yẹn ṣe 93 tí Yorùbá fi di loser dè ní. A tún gbọ́dọ̀ ṣe mistake yẹn again. Àwọn wo ni wọ́n ta Abíọ́lá síta? Wọ́n láwọn àgbààgbà márùn-ún àbí mẹ́fà. Ṣe bí personal driver Kúdí Abíọ́lá, ṣe bó wà nínú òun gangan fúnra ẹ̀ ló lọ leak secret Kúdí Abíọ́lá fáwọn Fúlàní. Ìjọ wo lẹ̀yìn ti rí kọ́mọ Fúlàní kan wá sílẹ̀ Yorùbá kó máa wá leak secret àwọn Fúlàní, tàbí kọ́mọ Yíbò wá sílẹ̀ Yorùbá kó máa wá leak secret àwọn Yíbò? Bẹ̀tà wa ò lọ torí owó, torí àjẹbánu, torí olè. Yorùbá nìkan lẹ́bàá bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá nìkan ni ó lẹ́bàá ń bẹ̀. Ilẹ̀ Yorùbá nìkan òun náà lẹ́bàá ní dúkù wà tọ̀tẹ̀. Ni mo ṣe ń sọ pé àgbájọwọ́ la fi sọ̀yà. Ọ̀pọ̀ iṣu máa ń yagi ni, ọ̀pọ̀ odò ló ń di àgbàrá, ọ̀pọ̀ àgbàrá ló dodò ńlá. Ẹni bá dá nìkan ṣe adákú, òun ló ṣẹlẹ̀ Yorùbá yìí. A ò ṣetán láti ṣiṣẹ́ papọ̀, a ò ṣetán láti gbọ́ràn, a ò ṣetán láti learn from the past mistakes ká fi correct ara wa. And not until tá a bá ṣetán láti fi gbogbo tó ń jọ́tẹ̀ sílẹ̀, inú níbí ni èèyàn kan ṣẹ̀mí. Ẹ wo lè Haúsá, ẹ jọ, ṣé ó yẹ kí ìran Àbáṣà tún lẹ́nu ọ̀rọ̀ lé Haúsá? Ọmọ Àbáṣà gbàpò tí o kódò òun in primary, kódò wà náà tó dìbò kọjá yìí, kò wọlé ni. Ọmọ Àbáṣà tó bá jẹ́ ìran Yorùbá ní ìran Àbáṣà ni, àwọn ọmọ ẹ̀ máa fọwọ́ bojú rìn kọjá báyìí ni. Bẹ́ẹ̀ kò sí tó kan Haúsá. Ó ti ṣe, ó ti ṣe lọ, ìyẹn ti lọ ní lọ́dọ̀ tiwọn, ó ti lọ, it has gone. They will face the reality. Tọ́ bá dẹ̀ rí pé ọmọ wọn fẹ́ achieve nǹkan kan, gbogbo mistake tó nǹkan ọmọ yẹn ṣe, ọmọ àkọ́ gbàgbé ẹ̀ nà, wọn á kọ́kọ́ bára wọn á kọ́kọ́ fèsì ẹ̀. Ẹ jẹ́ kí lè kọ́ bọ́ sí wa lọ́wọ́ náà. Ẹ̀hẹ́, tó bá bọ́ sí wa lọ́wọ́, tá máa fẹ́ gba tọ́ǹdì, ó ṣe báyìí jọ́ mi, má ṣe bẹ́ẹ̀ mọ́, ó ṣe báyìí jọ́ mi, má ṣe bẹ́ẹ̀ mọ́, eléyìí tó ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́, ó yá lọ ṣe correction. Gbogbo wàhálà Sunday Igboho, Yorùbá ní òjò yọ wàláhì. Ó dáa, ṣé Yíbò ló tẹ̀lé wọn wá jọ tí wọ́n wá sílé Ìgbòho? Obìnrin tí wọ́n ló ń pàṣẹ, ẹ lọ wo sílé òsì ló lè dológbò tán fi gbólógbò wọn, àwọn yẹn tún jáde àárí, ó tún ní kó lọ ṣe báyìí. Ṣé Yíbò ní àbí Yorùbá? Àwọn tí wọ́n gbé dání tí wọ́n ń pa ọ̀fọ̀, ṣé Yíbò ni wọ́n ní àbí Yorùbá? Kí ló wá ń ṣàwa Yorùbá? Kí ló ń ṣèràn yẹn tó jẹ́ pé tí ẹnikẹ́ni bá dìde nílẹ̀ Yorùbá pórí ẹ̀fẹ́ gbórí sókè báyìí, àwa kan á ti mú dàda ní abẹ́ orí yẹn ni? Kí ló dé? Kí ló dé? Ìran yìí náà dẹ̀ ni o, òun Ọlọ́run ṣàánú fún jù nù ìran mẹ́tẹ̀ẹ̀ta o. Tó bá sọ ti ìwé, kò sẹ́ni kàwé tó ìran yìí nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta.
Tí wọ́n bá sọ civilization, kò sẹ́ni tó civilize tó ìran yìí nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta. Tí wọ́n bá sọ ti owó, kò sẹ́ni tó ní owó, kò sẹ́ni tó lọ́rọ̀, kò sẹ́ni tó ní ohun àmúṣọrọ̀, kò sẹ́ni tó lọ́rọ̀ ajé tó tó ìran Yorùbá yìí nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta, àti Yíbò àti Haúsá àti Yorùbá. Ẹ wo ìran mẹ́tẹ̀ẹ̀ta, kò sí, àwa yìí náà ni. Ẹ wá lọ sí òkè òkun, kẹ́ ẹ lọ wo ọpọlọ ọmọ Yorùbá, kẹ́ ẹ wo tú tí wọ́n ń pa ní òkè òkun. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun pátá, gbogbo ilẹ̀ kéré òkò délé. Áfíríkà lẹ́wà ní abẹ́ wà nílùú òyìnbó, ṣùgbọ́n tẹ́ẹ̀sì Nàìjíríà, ẹ kéré òkò délé lágbára Ọlọ́run. Nàìjíríà wa yìí náà, àwa tá a wà nú ẹ̀, àwa náà kéré òkò dé Yorùbá Nation, inshallah. Ó wá kù kí ká ṣera wa lọ́kan, káyé tara wa dànù, káyé fi ẹ̀tanú ọ̀tẹ̀, káyé fi lògbèsí ayé. Ẹni tá a bá nífẹ̀ẹ́ sí Yorùbá, aburú gan, Yorùbá burú gidi. A fẹ́ mọ consequence ẹ̀, a fẹ́ mọ kí ló máa tẹ̀yìn ẹ̀ yọ. Ó dáa, gbogbo àwọn tí wọ́n wá lọ ṣe Abíọ́lá pa yẹn sìn, kí wàá léèrè tó mú jáde fún wọn? Ṣé ikú Abíọ́lá jẹ́ kọ́ ló ń fi kún ẹ̀mí tiwọn ni? Torí àti rí tó ti kú dànù nù wọn, at least mo wọn méjì tó ti kú. Èyí tó wá ń dùn mí ni pé méjì tí mo mọ̀ yẹn, Abíọ́lá ni olóore ìgbésí ayé wọn. Ṣé rí pẹ̀dà rẹjọ́rò lọ́rùn, ẹ̀dà rẹjọ́rò àwọn tí kódà Abíọ́lá tún fún wọn lọ́mọ pé kán fẹ́ ẹ, sọ́rí, wọ́n tún fún Abíọ́lá lọ́mọ pé kó fẹ́. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ Abíọ́lá, ó lẹ́ni tó tún lọ fi fún padà, ó fi fúnra wọn láàrin ara wọn. Ọlọ́run má jẹ́ kí ìbínú Ọlọ́run dé sórí ilẹ̀ Yorùbá yìí. Níbi ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìfẹ́nú bá tèèyàn jẹ́, ìmáfẹ́kẹ́ ṣin ọ̀tá ẹṣin ẹnìkejì wá ga ju tiwa lọ. Yorùbá ò lẹ́mìí ìdáríjì, Yorùbá ò lẹ́mìí ìdáríjì. Nígbà tí mò ń lọlé lánàá, mò ń sọ nínú mọ́tò pé, ìwọ Ọlọ́run, kí ló dé tó dá mi síran yìí? Ṣùgbọ́n mo tún wá dára mi lóhùn pé ohun gbogbo máa ń ṣiṣẹ́ fúnra wọn ni. Ọlọ́run nìkan ló mọ ìdí tó fi dá mi síran Yorùbá. Bọ́ bá dẹ̀ rẹ́ni tó ń sọ, inú a máa bí wọn. Tó bá rẹ́ni tó ń sọ pé Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ sọ, inú a máa bí wọn. Àwa kan ṣo yìí náà ni a sọ ń tójú wa òtó, a hùwà tó agbára wo kà, a sọ ń táàrí, a fẹ́rọ̀ balẹ̀ jẹ́, a fìwà bàlù jẹ́. Nígbà tí Yorùbá tó win election, tá a fojú ara wa rí pé wọ́n chance ẹ̀, tí Yorùbá dẹ̀ lọ ń dìtẹ̀ lẹ́yìn. Ẹ̀yin ẹ wo táwọn ọmọ Yíbò ń ṣe fún Obi. Igbo believes Obi won this election and they are doing everything humanly possible láti rí i pé àwọn truncate tó jẹ́ democracy tí wọ́n bá install Obi as president. Ẹni tó bí mọ̀ rí, ẹni tó bí ó mọ̀ rí, ọmọdé wọn, àgbà wọn, kíá ló ní hatred sílẹ̀ Yorùbá, nítorí wípé wọ́n nífẹ̀ẹ́ sóbì. Òbí kọ́ náà nífẹ̀ẹ́, ìran wọn yẹn ni wọ́n nífẹ̀ẹ́, ìran wọn ni wọ́n nífẹ̀ẹ́. Ṣé Yorùbá wá nífẹ̀ẹ́ ìran ara wọn? Bí Ànábì sàṣẹ́lá sọ nínú Kùránì, nínú hadísì pé kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó lápá kan gbàgbọ́ ni. Kéèyàn nífẹ̀ẹ́ ìran Yorùbá tá a wá yìí, apá kan gbàgbọ́ ni téèyàn bá jọmọ Yorùbá. Ṣùgbọ́n o, ṣá wá nífẹ̀ẹ́ ara wa? Kódà kájọ máa gbénú ilé kan náà, á tún máa ṣọ̀tẹ̀. Bọ́mọ ìyáálé bá gajọ ọmọ ìyàwó lọ, wà lábẹ́rẹ̀ ó di kí ìyáálé máa tójú bọlé kiri. Báwo lórí ọmọ yẹn ṣe máa yí? Báwo lórí ẹ̀ ṣe máa dàrú? Báwo ni ò ṣe ní dákan mọ̀mọ́? Bọ́mọ ìyàwó bá ṣáájú ọmọ ìyáálé dá Amẹ́ríkà, tọmọ ìyáálé sì wà ní Nàìjíríà tó ń fẹsẹ̀ gbà geography, bí wọ́n ṣe máa ba yí ẹ̀jẹ̀ nílùú òyìnbó náà máa máa wá kiri tí ò ní jẹ́ èèyàn. Níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ nínú dúkùú àtọ̀tẹ̀? Ọkùnrin yẹn sọ ọ̀rọ̀ tó bà mí lẹ́rù lánàá ni mo yẹ decide pé ah, àfi kí n padà wá ṣe part two fídíò yìí, torí màá yẹn fún mi ní àwọn evidences nínú ọ̀rọ̀ ẹ̀. Ó fún mi ní àwọn evidences tí mo fi mọ̀ pé yes, ìwà bòsí tó fojú hàn lélẹ́yìí. Ká wá fi ọ̀rọ̀ fàfọ̀gbá yánga, kájọ fi pera wa ṣàkíyèsí pé ẹ má kàn wo fídíò tọkùnrin ṣe o, Ẹ learn lesson nínú tó sọ yẹn. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú tí bàbá yẹn sọ. Fídíò yẹn, bóyá fídíò 2021 àbí 2022 ni fídíò yẹn. Mo mọ̀ọ́mọ̀ gbé wá pé ó bá àsìkò tá a wà yìí mu. Àṣírí tí ọmọkùnrin yẹn tú síbẹ̀, ó bá àsìkò tá a wà yìí mu. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Ìgbòho. Fúlàní ń da Ìgbòho bí ẹni tó ń yan ẹ̀pà. Wọ́n ń gbà sọ́tún, wọ́n ń gbà sósì. Ọmọ Yorùbá fọ́ lẹ́rán wọn wò, wọ́n ò lè sọ̀rọ̀. Tí Ìgbòho bá jẹ́ ọmọ Yíbò, ẹ wo tútọ́ pa pẹ̀lú Nnamdi Kanu. Wọ́n ní lánàá, mo sì wo fídíò wọn tó sì lọ gbé placard l'Àbújá pé kán release Nnamdi Kanu fáwọn, lẹ́yìn táwọn lọ́balọ́ba wọn ti lọ o, lọ sí Àbújá nítorí ẹ̀ o. Ẹni mélòó ló torí Sunday Igboho dìde nílẹ̀ Yorùbá tí kì bá tiẹ̀ tún ṣe pé èbú èpè ni wọ́n fi ránṣẹ́ sí? Ẹ wá bí mi pé kí lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe every Yorùbá ni pé ó ń jìjàdù kí Fúlàní má jí Yorùbá gbé mọ́. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Àwọn kan lẹ́lẹ́bọ ni, àwọn kan ló ní jàgídíjàgan ni, àtorúkọ míì tó nǹkan pe ọmọ ọlọ́mọ. This man is a billionaire. This man has mansion. Ẹ jẹ́ kájọ pera wa, kájọ bira léèrè pé tó bá jẹ́ mi lọ́lọ́ ń yọ̀ǹda gbogbo tó lọ́ ń yọ̀ǹda fún gbogbo yẹn fún o, ṣé èmi lè ṣe n tó ṣe yẹn? Ṣé mo lè dààmú bó ṣe dààmú yẹn? Ṣé èmi lè ṣe, mo lè gbèjà lẹ ìlú mi bó ṣe gbèjà yẹn? Kò sí olówó tó lè máa ṣe bẹ́ẹ̀, kò sí. Olówó ò ní fẹ́ kú. Ẹ wo series of cars tó wà nílé olóyè Ìgbòho tuntun tí ò ti já wà mẹ́ tí a náà lọ bí mọ́tò ló ń tà. Bó ṣe nílé bí ló ní ní Germany, kò lẹ́bí kankan bí lẹ́yìn ìyá ẹ̀. Kí ló náà ìyá máa jẹ Yorùbá, á dẹ̀ díjú fún yín, á dẹ̀ gba Germany lálọ́ máa gbádùn. Àwọn kan wà ń lo òyìnbó sì tó ń gbádùn, tó ń fàdúrà rànlẹ̀ Yorùbá lọ́wọ́. Òun náà bá máa ṣe bẹ́ẹ̀ yìí sílẹ̀ náà tí ò sẹ́ni tó máa mú àrífín tí oníkálukú kóbó yìí kò ní sírú ẹ̀. They sent him to an exile. Gbogbo ọ̀nà ni wọ́n gbá náà wá láti fi gbé wá síbí. Ìbá wà kéré mọ́ jésì tí ìbá máa jẹ̀wá ẹ̀ lótorí èmi àti yín. Yet àṣírí Yorùbá tó ń ṣépè fún ẹgbọ́n ṣépè ní àbádùá. Ẹni bá wùwà ìpè, bẹ́ẹ̀ bá ṣàdúrà fún, èpè ní òmu. Ẹni bá wá wùwà àdúrà, tẹ́ bá ṣépè fún, àdúrà ló máa bá. Wọ́n sọ ọmọ ọlọ́mọ di fugitive nílùú bàbá ẹ̀. Kò tẹ́ntí ń tẹ́rí wọlé Yorùbá yìí. Fúlàní ní dandan àfi kó káwọn gbé, káwọn pa, nítorí wípé ó ń bá Fúlàní ẹgbẹ́ wọn jà. Ṣé Yorùbá táwọn ò ríran ni? Bàbá Bánjí Akíntóyè, bàbá oníbàbá ní èjì yẹn, ṣé bí gbogbo ala ní bàbá? Ọdún mélòó bàbá mi gbà lọ́wọ́ bàbá Bánjí? Bóyá ló tọ́dún 10. Kírú bàbá yẹn wá jẹ́ bàbá mi tó ró lè bí mi. Ojoojúmọ́ tí bá ń rí bàbá mi, nínú mi máa ń dùn. Kí bàbá tèmi wá jẹ́ni tó wà ní exile ní Benin nítorí ọmọ Yorùbá kan, ṣé ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ lè gbà? Ṣé inú yín á dùn sí? Ibi tí Yorùbá bára wọn nìyẹn o. And yet a sì ráwọn tó tún fèpè fún bàbá yẹn, ara wọn tí wọ́n bú bàbá yẹn ní èjì yẹn, ṣùgbọ́n àwọn ò ready láti ní kí bàbá tàwọn ṣe irun tí bàbá yẹn ṣe. Àwọn èèyàn mú wọn bú torí pé Yorùbá nífẹ̀ẹ́ ara wa, torí pé Yorùbá ò ṣetán láti délé ilé òkè àgbàtà la fẹ́ dé yẹn, àṣetán láti débẹ̀. Àwọn ọjà tí ò ní mínì, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí là ń bára wa jà kiri. Ẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lọlẹ̀ Yíbò, tẹ́ ẹ jẹ́ ìran mi, tẹ́ ẹ jẹ́ yà mi, bẹ́ẹ̀ bá fìyà jẹ ọmọ Yíbò, wọ́n á kóra wọn wá, wọ́n á nà yín bí ẹni fẹ́ pa yín ni. Wọ́n fẹ́ gbọ́ kí lọmọ yẹn ṣe. Ó jẹ̀bi, ó jàre o, ó jàre ni. Ẹ jẹ́ kẹ́ ẹ wálẹ̀ Yorùbá. Ẹ mọ̀jọ́ Fúlàní ti ń pa, tó ti pa kúkúrú, tó ti pa gbogbo. Ẹni bá tún sọ ń pa wọn, àwọn èèyàn tún stigmatize ẹ̀ ni, wọ́n á ló ń dà lúrú. Yorùbá sí Yorùbá. Àwọn àgbààgbà lẹ Yorùbá tó jábẹnu gan, tí wọ́n jó lóṣèlú lẹ Yorùbá, tí wọ́n wà nípò lẹ Yorùbá, tó jẹ́ mínísítà, sẹ́nétọ̀, ẹ̀yin gbọ́rọ̀ Yorùbá lẹ́nu wọn rí? Ẹgbọ́n kan gbèjà lẹ Yorùbá rí? Kò sí tó kàn wọ́n. Ṣówó sá ti yọ sáwọn lápò, sáwọn tí ń rówó jí kó pẹ̀lú ẹbí wọn, tó kàn wọ́n nìyẹn. They don't want to know. Ẹ gbọ́rọ̀ tọmọkùnrin yẹn sọ.
Láti àná, ọ̀rọ̀ yẹn ń kọjá làákàyè mi ni pé ha, irú ìran wo la wà yìí? Irú ìjọ wo la wà yìí? Irú ẹbí wo lọ́lọ́run dá wa sí? Kí ló dé tá a tọ́ lọ ń ṣe wá ní aláìníròònú ẹ̀dá? Nínú gbogbo ìran mẹ́tẹ̀ẹ̀ta, Yorùbá ni ò níròònú kọ́bọ̀. Àwádẹ́ la wà lókè, àwọn tó kù wà lábẹ́ wa ni wà lọ́yà, àwọn tó kù wà lábẹ́ wa ni. Ẹni mélòó ló ní record tí Yorùbá ní? Nígbà yí Awólọ́wọ̀, kò rí báyìí. No discrimination, Yorùbá is Yorùbá. Ní ọ̀gbẹ́ni yẹn ṣe ṣàṣeyọrí, ló ṣe rí ṣe débi tó ṣe dé yẹn. Àfàsẹ́yìn tirẹ̀ ó ní Yorùbá máa jẹ́ tá a bá ń wùwà bá ṣe ń wùwà yìí, táwọn kan lùlù kótó, táwọn kan lùlù kówó, táwọn kan lùlù ìlú kó sẹ́tù, táwọn kan lùlù ọ̀tẹ̀, tá a tún wá ṣetán láti tara wa síta nítorí ọgbọ̀n fàdákà, bí ìgbà wípé Júdásì tọ́jẹ́ ó ta Jésù. Ṣé Júdásì ná ọgbọ̀n fàdákà yẹn láyé? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Bíbélì, níṣẹ́ kan ló pokùnso. Gbogbo ẹ̀dá tó bá ti ń fi ibi sólóore, ilé tiẹ̀ náà lè dún. Kódà kó máa rí owó ń bẹ̀, ìbànújẹ́ ló máa padà gbẹ̀yìn fún. Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ẹ wo àṣírí tọmọkùnrin sọ. Mò ń bọ̀.
Issue of Madam Kudirat Abiola, it was being killed June, sorry, June 4, 1996, on Tuesday. Tí wọ́n mú wọn ti pé 1996, it was on Tuesday. Friday ló jẹ́ kí mi kọ́kọ́ pa á. Mo dẹ̀ sọ fún bàbá Abraham Adesanya pé ẹ sọ fún o, èmi ò ní kankan fi ìyá oníyàá ṣe o, ẹ̀mí ò ní tọwọ́ mi bọ̀ bẹ́ẹ̀ kó beware of Sofolahan. That was the driver to the woman, because I had Sofolahan nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa. Sergeant Kenneth ó wà nínú wọn. Ó ga, èèyàn pupa ni, very heavy, but he's a sniper, he's a marksman. Ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun, ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn. Tó bá ti ń jáde lọ, woman yẹn á kì bọ àárín irun ẹ̀. Tó bá ti wé gèlè mọ́, kò sí irúmọ̀ tẹ́lẹ̀ yìí tó lè bá a. This same Sofolahan yìí ló lọ sí ibẹ̀, tó lọ mú ìlàrí yẹn kó ń bẹ̀, tó fi fake one síbẹ̀. When they will target that woman, orí lọ́ọ́ ti yìnbọn fún un. Àwọn tó jẹ́ kí n sọ fún, I wouldn't like láti dárúkọ ẹni yẹn because olóṣèlú ni, èèyàn ńlá ni, ó dẹ̀ sọmọlúàbí, òun dẹ̀ ni alákòóso Èkó ń gbà yẹn. Mo dẹ̀ wá bá a pé ẹ̀gbọ́n, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lọ ní ah bó ṣe ni. Mo ní ẹ Àbújá, mo ní yẹsà, mo ní nǹkan báyìí, nǹkan báyìí lọ ní kí n wá ṣe o. Abacha, I can't mean sọlọ́run, I can't say it's a nice or it's a bad man. Ó kú kọ́ lọ́n pẹ̀lú ẹ̀. Àríṣekọ́lá, I can't say it's a nice man or a bad man. Ó kú pẹ̀lú Ọlọ́run, ó kú pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó dalẹ̀ Abíọ́lá, kò sí tí ó máa kú nínú gbogbo wọn up tomorrow, because ìyà yẹn ń jẹ wá di bá ṣe ń sọ̀rọ̀ yìí. When Abiola was being arrested, nígbà tẹ mú Abiola tán, ẹni kó máa nìṣó pé for your mandate, gbàgbé picture yẹn wá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó bá dé sàbújá ńgbà yẹn, èmi mo máa, I'm one of the officers tó pé máa ń take welcome wọn tó bá dé. Ṣé mo rò bẹ́ẹ̀ get me? Níjọ́ tí Abiola máa kú, tí Abiola máa kú, this is Chief MKO Abiola, kọlọba àfọ̀nùkẹ́. This is General Sani Abacha. This is Asiwaju Bola Tinubu Ahmed. This is me behind Abiola here. Are you getting me? You can see me good. Níjọ́ tí Abiola máa kú tán, nígbà tí ó pa Abiola tó gbé sílẹ̀ tán, and Mustapha ó ṣe kinní kan tó dùn mọ́ mi nínú. He try all his possible best láti make sure pé òun dọ́là ẹ̀mí Abiola and myself, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Ó ń gbọ́ Ẹ̀dí Musa, Gagash, Kọ́nẹ́kúrè, Bísí Magaji, And Bamaiyi himself, equal since Abacha is dead, eh? Let's kill Abiola too so that the equation will be balanced. But Mustapha, he was confused as at that time. Now, nígbà tó ń sọ̀rọ̀ yìí, there is one general kan tó wá, general, I will remember the name of that general because it has been a long time. I will remember the name. It's an Hausa man. He said, "Please, now let's protect the MKO Abiola and let's make sure we release this man." This man was emphasized on the release of Abiola. General yẹn kú lórúkọ yẹn mọ́jú. And after that general tó kú, tó ń gbó pẹ̀lú ó ń bleed, he was bleeding until buried in the evening. Ní 4 or 5 o'clock kó tó sin òkú ẹ̀, ó ń bleed ìgbà yẹn ni. I will remember General Sabo. General Sabo, he was the one that seek for the release of MKO Abiola, because General Sabo is my good ọ̀gá. Ọ̀gá mi tó dáa ni, kì í ṣe ọmọ Yorùbá bẹ́ẹ̀, wọ́n máa ń bìyẹ́fù gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. General Sabo pè mí jọ́ kan, ó ní, "Look," ó ní, "you are so very young man and young officer indeed." Ó ní kí n jọ pé àwọn èèyàn tèmi, pé kí n máa protect wọn o. Ó ní àwọn náà, ó ní òun ní sọ̀tún báyẹn lọ fún mi, which the man ó ti already mọ̀ pé mo ń protect àwọn èèyàn tèmi. I was in detention. I was humiliated. Ó fìyà jẹ mí for good one year and 3 months before I was finally released after the Abdulsalami Abubakar took over the government after the death of Abacha. Àwọn Yorùbá tá a bá ní kí n jọ wá lójú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ní kọ́sẹ̀ tẹ padà béèrè lọ́wọ́ mi pé wáì tí Babangida ò ṣe gbéjọba lẹ̀ fún Abiola. Babangida ò ní problem pẹ̀lú wa, àwọn Yorùbá ló ní problem pẹ̀lú Yorùbá. Àwọn lọ́lọ́ba tó lọ instigate ẹ̀ pé tó o bá gbéjọba lẹ̀ fún lágbájá ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀ kò ní dá o. Wò ó ní tó fẹ́ ṣe pẹ̀lú àwọn rẹ̀, wò ó ní tó fẹ́ ṣe pẹ̀lú wọn náà ni, wò ó ní tó máa ṣe ni, ní tó máa ṣe ní tó máa ṣe ni. Kò sẹ́ni tó máa gbọ́dọ̀ kú ẹ̀ sínú ẹ̀ máa dùn ní tó fà tó náà fi ṣe tó ṣe ní. Ṣùgbọ́n mo ṣe sọ pé àfibiṣólóore ni Gbàdámọ́. If nígbà tá a ti lose Abiola, tábẹ́lá ti kú, lèmi tí wọ́n pé nǹkan ṣe àwa Yorùbá. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà nílẹ̀ Yorùbá ló dìde against MKO Abiola. Inú wọn náà ti lọ ní ìsìn o rẹpẹtẹ.
Ṣé ń gbọ́ o? Ẹ gbọ́ ibẹ̀ yẹn dáadáa, bá mi play ẹ̀. Àwọn àgbààgbà mẹ́fà ni wọ́n sọ pé náà instigate Babangida kó má gbéjọba lẹ̀. Ẹ máa play ẹ̀ lọ.
O inú wọn náà dẹ̀ ṣì wà láyé o. Ìgbà táwọn mẹ́fà yẹn dìde làwọn yòókù náà dìde from other parts pé à ẹ má gbélé fún un, tẹ bá gbélé fún un tó máa tẹ̀yìn ẹ̀ jáde lélẹ́yìí o. Àwọn lọ́lọ́ kó sínú Babangida, ṣùgbọ́n ẹni tá a ní kó ṣèkà tóun náà ṣe ní tó fẹ́ wà lọ́kàn ẹ̀ lòun náà ṣe. We have to talk, ká bá ọpọlọ wa, ká bá sọ̀rọ̀, káyé ṣera wa ń ṣekúṣe mọ́. Ẹ̀mọ́ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé kò sí bó tilẹ̀ wù kíkọ́ wá difficulty tó láàrin àwọn Haúsá, ọmọ bó ṣe bá wọn ra wọn dáwọ́ bò tí wọ́n á parí ẹ̀ láàrin ara wọn. Ǹjẹ́ wo lẹ gbọ́ kí ọmọ kékeré kan kó dìde nílẹ̀ Haúsá, àbágbàlagbà kan kó dìde kó máa bú emir or sultan? Ǹjẹ́ ẹ gbọ́ rí lájọ tó ti bí ẹ̀yin? Mi ò gbọ́ rí. Ilẹ̀ Yorùbá náà láti ń pe ọba wa ní oríṣiríṣi orúkọ: olórí burúkú ni ẹ́, olòṣì ni ẹ́. Kẹ́nìkan wò sùsùn kó máa bú Ọọ̀ni of Ifẹ̀, kẹ́nìkan wò sùsùn kó máa bú Aláké, kẹ́nìkan wò sùsùn kó máa bú Àwùjalẹ̀, kẹ́nìkan wò sùsùn kó máa bú Rilwan Akínolú. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀, ká pe àrò àtọ̀dọ̀fin wa. Wọ́n ti da, these people has the remote control of Yorùbá. Ibi tó bá wù wọ́n lọ control Yorùbá sí now. Diplomacies wọn lọ́ fi ń dà wá rú nísìnyí. Yìí tó ń ṣe wá látijọ́, òun náà ló tún padà ń ṣe wá báyìí o. Our voice, òun ò lè jọ jẹ́ kan náà. Ìdí ni pé, thank you, Àwòsàn ò ní gbà. Sọ̀rọ̀ mi yé yín.
Kí if you don't go along with them, to be imposed on them láti jẹ́ aṣíwájú wọn, àyàfi ẹni tó bá bá wọn jẹ, tó bá wọn mu dáadáa. Bí MKO ṣe bá wọn jẹ, tí bàbá yẹn bá wọn mu tó, ó mà ṣírí wọn dáadáa. Ṣùgbọ́n ikú MKO Abiola kò wá látọ̀dọ̀ Haúsá, àtọ̀dọ̀ àwọn bàbá wa náà ló ti wá, àwọn èèyàn wa. When the time comes for me to say and mention the name of those people, I will.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Àṣírí ńlá, àṣírí tó ga látòrí Simbi ẹ, látòrí Kúdí Abíọ́lá. Ọmọ Yorùbá ló lọ tú àṣírí ibi tí agbára Kúdí wà fún Fúlàní. Ìlàrí kan ló ń lò. Ẹ bá ti mú làrí yẹn, ejò èlò ni wọ́n wá fún un. Ṣó wá náwó ọ̀hún pẹ̀lú dùnú láyé? Níbi tá a hate ara wa dé nìyẹn o. Under Kúdí ló ti ń jẹ, under ẹ̀ ló ti ń mu, olóra aṣọ sí lọ́rùn, ó sọ salary fún, kò fi yẹ owó jẹ́ o. Ṣùgbọ́n gbà tí wọ́n mú Kúdí títí títí wọn ò rí mú, wọ́n gbọ́dọ̀ driver ẹ̀ wọlé. Yóò bá ẹ lè ṣe bẹ́ẹ̀ fún Fúlàní láyé. Ibo ní tara wọn torí owó láyé. Ijó ẹ̀ tí ẹ̀ ti lọ bá wọn náà ti máa táṣìírí fónítàn pé ọ̀gá, ẹ fura o, báyìí báyìí ń ṣẹlẹ̀ o. Irú ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, irú wọn ṣọ̀wọ́n láàrin Yorùbá. Ẹni bó ṣe ní wọ́n humiliate òun nítorí ọmọ Yorùbá ẹgbẹ́. Ó tún lọ sọ fáwọn bàbá ọmọ apayín o, wọ́n ní kí wọ́n apayín ni o. Wọ́n mọ̀ọ́mọ̀ rán ọmọ náà síná. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan sìn tó dùn mọ́ mi. Ó ní pé àwọn arábí yẹn mọ kí tó de Yorùbá. Ó ní wọ́n mọ bí wọ́n ṣe ń dẹ wá síra wa. It is true, the man is not lying. He was with them, he knows their secret. Ó mọ bó ṣe ń ṣe. Ṣé Yorùbá ò sí náà tó lọ sámi barrack lẹ́nujọ́ mẹ́ta yìí pé kí military wá gbàjọba? Ebi Yorùbá wà nù wọn pé kí military máa bọ̀ kó wá gbàjọba torí pé Tinubu ti fi jìbìtì wọlé. Ilẹ̀ Yorùbá, ẹ̀dá tó lọ ń dá wa ò yé mi. A ní Yorùbá ló ṣe Ìgbòho pa, Yorùbá ló ṣe Sunday Ìgbòho pa. Ẹjọ́ kí lẹ̀ ṣe ọmọkùnrin yẹn torí pé ó ń jà fúnlẹ̀ Yorùbá? Tó bá ń wà, 90% àwọn tó ń tako Yorùbá Nation, mo fọlọ́ búra, Yorùbá ni. 90% ẹni tó ń tako Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ Yorùbá ni. Kí ni reason? Olóṣèlú tiẹ̀, ìdí táwọn fi ń takò, wọ́n rówó ọ̀fẹ́. Bí wọ́n tutọ́, wọ́n gbà allowance. Bí wọ́n só, wọ́n gbà allowance. Kí wọ́n yàgbẹ́, wọ́n gbà allowance. Ajá lé wọ́n sọ wọ́n gbà allowance. Ẹranko nulẹ̀ wọ́n gbà allowance. Kórí fọ́wọn ọ̀dà Amẹ́ríkà, wọn ò fẹ́ kí yẹn stop. De àwọn kan believe pé àwọn kàwé, àwọn ríran dàwa tó kù lọ, so they see no reason tá fi máa kọ́ fún Yorùbá Nation.
Ara àwọn wà náà tó ń takù wá. Then àwọn kan wà, ibi ẹ̀sìn làwọn fi wọlé, bóyá Christian, Muslim tàbí ẹlẹ́sìn kan àbáláyé, ibi bẹ̀ làwọn fi wọlé pé no, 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 Yorùbá Nation báwo? Àwọn kan dẹ̀ wà, wọ́n mọ̀, torí pé wọ́n kórìíra ìran tá a ti bí wọn làwọn ṣe ń takù ẹ̀. Kò wá sí nínú Lárúbáwá, wọ́n pe kíní kan ní ìjìmá iyakulu, ìsopọ̀ ẹ̀mí. Kò síbi tí ò bá dẹ̀ ti sí, ibẹ̀ ò lè tòrò. Kò sí pé ìfọwọ́sowọ́pọ̀, kájọ plan ẹ̀, this is what we want to do, this is what we want to achieve, ká ní set goal, ká níbi tá à ń lọ, ká ní one direction tí wọ́n ọmọ Yorùbá máa face, tá a dẹ̀ máa achieve. No, kò sí fún Yorùbá. Gbogbo àtàpèrà wa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bá gbọ́n tẹ́lòmíì sọ lẹ́nu, inú á dẹ̀ máa run yín látòdònú. Ṣé Yorùbá nìwọ iná níbi wípé ọ̀rọ̀ yí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní idà ń ba àkọjẹ́, ó rò pé òun ṣe òun yìí láì mọ̀ pé ilé ara òun lòun bàjẹ́. Bó ṣe rí fún ọmọ Yorùbá nìyẹn. Gbogbo ọmọ Yorùbá tó bá ń takò ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ láti gòkè àgbà, idà ni tó ń ba àkọ̀jẹ́. Wọ́n ta Abíọ́lá, wọ́n pa Abíọ́lá, àwọn wá dà lẹ́nìí, ṣe bí wọ́n ti lọ. Àwọn tí wọ́n wá ṣe yẹn nínú àgbààgbà mẹ́fà tó dárúkọ yẹn, èmi mọ mẹ́ta tó ti lọ, tó ti ń lọ rojú ẹnu sàárè. Àwọn yìí náà dẹ̀ ni wọ́n set Abíọ́lá pé lọ declare báwo rí. Ṣẹgbọ́n tí màá yẹn sọ, ó nígbà tí wọ́n gbé Abíọ́lá, ó ní àwọn ẹni àwọn àgbààgbà yẹn sọ fábíọ́lá pé máa níṣó, it is your mandate. Ṣé wọ́n wá tẹ̀lé? Ṣé wọ́n tẹ̀lé? Máa níṣó, is your mandate. Ṣé wọ́n wá tẹ̀lé? At the end of the day, ṣe kọ́ ni wọ́n yẹ àga mọ́ndì. That is Yorùbá for you. Ṣé ẹ mọ̀ tó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ní tí Yorùbá ń ṣe nìyẹn. Nínú ìwé Aláwìyé, bàbá yẹn ó sọ ìtàn yẹn kí ọmọ Yorùbá lè ní ìrònú ni. Erin kọ́ ni bàbá yẹn ń bá wí nínú ìwé yẹn, Yorùbá ló ń bá wí, ó lo Yorùbá nú ẹ̀ ni. Wọ́n tan erin, wọ́n ti gbẹ́ kòtò lẹ̀, wọ́n wá da nǹkan bò, wọ́n wá ń kọrin fún ṣé báwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀. Kí ló dé táàrí tó máa ń ti ẹ̀nu wọn pé kọ́ má lọ o? Yorùbá bá ti ṣe nìyẹn, ìwà wa ni o, ìwà Yorùbá ni. Ó yẹ kárí Yorùbá kan náà tó máa máa lẹ̀dí àpò pọ̀ mọ́ Yíbò tàbí tó máa máa lẹ̀dí àpò pọ̀ mọ́ Fúlàní against Yorùbá ẹgbẹ́. Ṣó yẹ kárí bá a ti ṣe nìyẹn, ìwà Yorùbá ni. Níjọ́ tí mo sọ̀tàn Lísàbí, níjọ́ mo sọ̀tàn Lísàbí níbí báyìí, mo sọ fún wa pé Lísàbí kọ́kọ́ fi àwọn àsìkò kan mọ inú àwọn tó fẹ́ deal pẹ̀lú, pé ṣé wọn ò ní jẹ́, ṣé àwọn ẹni yóò ní jẹ́ ọ̀dàlẹ̀ fóun, toró mọ̀ kó léwu tí ẹnìkan péré bá wà láàrin wọn tó jẹ́ ọ̀dàlẹ̀ tó lè lọ leak secret. Ní ìjọ tí Lísàbí jáde síta tó fi rẹ̀ hàn wọ́n pé tí mo fẹ́ rèé, gbogbo wọn kọ́ lẹ́nu wọn máa wo gẹ́gẹ́ bí ẹnu àwo ṣe ń wo. Àárí tí ó gbẹ̀yìn lẹ́yìn wọn tó máa lọ sọ fún Ìlàrí Ọlọ́yọ̀ọ́ pé etí yín mélòó, Lísàbí plan báyìí. Àwọn yẹn kàn dìde, wọn kàn lọ sọ fún Aláàfin ni. Aláàfin máa ní kó wá gbé Lísàbí wá ni. Alọ́ ẹ̀ náà máa rí tọ̀nà ìrabọ̀ ẹ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Sunday Igboho tẹ̀rí yẹn. Lára àwọn màlẹ́ ilẹ̀ Yorùbá, lára àwọn alámì ilẹ̀ Yorùbá ni wọ́n ṣalámì ẹ̀, wọ́n sọ òun náà kẹ̀rí tó bá dórí platform bọ́lọ́ ṣe dá òun akọ́ máa sọ̀rọ̀ tí ẹ lọ́ní. Wọ́n wá aṣọ, wọ́n set àwọn ọmọ Yorùbá sí, wọ́n wá achieve tó fẹ́ achieve. Ẹ̀yin Yorùbá mélòó lẹ wá gbọ́ tó torí ẹ̀ jáde? Olórí ilẹ̀ Yorùbá mélòó ló torí ẹ̀ lọ Àbújá? Látòrí ẹni kìíní dórí ẹni ìgbẹ̀yìn, tá ń torí ẹ̀ jáde tẹ́ rí? Kódà wọ́n tó pààyàn sílé ẹ̀, ẹni mélòó lẹ́rí tó sọ̀rọ̀? Bí Yorùbá ṣe rí lẹ́rí yẹn.
Àwọn tí wọ́n dẹ̀ mọ́mọ́ parú tútọ́ pa yẹn lẹ̀ Yorùbá, wàláì wọ́n mọ agbára Yorùbá, wọ́n mọ agbára Yorùbá. State tán ti lọ parú tútọ́ pa yẹn, ṣebí governor state yẹn lòun ò mọ kankan pa ẹ̀ ní, ṣó possible? Ṣùgbọ́n n tó ní kálukú, ipò tó ní kálukú fẹ́ dé, oníkálukú gbé ga ju ilẹ̀ Yorùbá lọ. Ah, tí n bá sọ̀rọ̀ mi ní dépò yẹn o. Ah, tí n bá ṣe kinní kan, irọ́ o. Ìjà ta ni Sunday Igboho ń jà? Kò sí kankan náà ọmọ ẹ̀ Nàìjíríà. Fúlàní ò lọ́mọ tiẹ̀ gbé. Bọ́n bá gbé èèyàn, ṣé ìyá ẹ̀ wọn ronú ìyá ẹ̀rí páwọn fẹ́ gbé. Ìjọ tí Gumi lọbẹ̀ lásán, tí wọ́n kó Fúlàní lọbẹ̀ tán láwọn ń ṣe kinní kan, gbogbo Yorùbá ló pariwo, wọ́n dẹ̀ kọ́wọ́ ọmọ wọn baṣọ torí pa pariwo ni. Gumi lọ Ìgbòho, bóyá yóò gbọ́, ó lọ ìlú Ìgbòho gangan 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 bẹ̀tí gbà tí gbogbo wa ti pariwo, wọ́n abolish tó fẹ́ ṣe, torí pé another game tèmi rò pé wọ́n fẹ́ gbàgbà yẹn ni pé káwọn gbéyà Sunday Igboho, káwọn wá sọ pé tí ọmọ ò bá ti yọjú, àwọn apá yẹ. But unfortunately fún wọn, ọmọ Yorùbá tètè ṣáìtì Gumi, wọ́n panu mọ́, wọ́n stop nǹkan tó fẹ́ ṣe yẹn nígbà tá a cooperate, a pariwo síta. But lónìí, wọ́n á máa ṣojú wa fi àjọmọ Yorùbá báyìí. Yorùbá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, kọjá lẹ́gbẹ̀ẹ́ ní kọ́kọ́, á tún sọ fún wọn pé ṣe máa fún mi lówó, máa fún yín lẹ́gbàá tẹ́ máa fi nà sí. Yorùbá ṣe bẹ́ẹ̀ o. Ó ní bàbá yẹn ṣe kọrin, bàbá Ògúndé, pé Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń sọra wọn di bọ́ọ̀lù fún aráyé gbá, wọ́n gbá wọn sókè, wọ́n gbá wọn sísàlẹ̀. Ṣé rọ́ wá ni? That is what Yorùbá is. Ló ṣe jẹ́ pé tí ẹ bá wò láti bí oṣù kan kí Yorùbá ṣọ̀kan, ó ní mò ń pariwo pariwo pariwo, but system yẹn ò yé ọ̀pọ̀lọpọ̀. Wọ́n sọ mí di òṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ tí ó nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ kórìíra mi, kò freak mi, torí mi níyé pariwo, mi ní yáriwo yẹn pa, torí tó bá dúdú ẹdùgbẹ yẹn tó bá já gbà á kan èmi náà, èmi náà bímọ síbí. Gbogbo wàhálà Sunday Igboho, ibi abádèrè o. Barrister ó ní tológun pẹ̀lú civilian, ibi tẹ́ ẹ bá wa dèrè o la dúpẹ́. Ibi tí Yorùbá bára wa dèrè, ẹ jẹ́ ká listen sí tọmọkùnrin yẹn sọ. We supposed to take that man, sit him down, let him talk to Yorùbás. Ó yẹ kó bá wa Yorùbá sọ̀rọ̀, kó bá wa sòdodo ọ̀rọ̀ ni, because òun lọ òkun, ó lọ ọ̀sà, ojú ẹ̀rọ kun, ojú ẹ̀rọ sà. Ọmọ Yorùbá mélòó ló lè ṣe tí màá yẹn ṣe? Wọ́n ní kó lọ pa Kúdí, wọ́n ní kó lọ pa Abraham Adésànyà. Ó dẹ̀ lọ táṣìírí fáwọn méjèèjì débi wípé wọ́n gbé wọ́n tì mọ́lé fódìdí ọdún kan àbọ̀. Ṣé ẹgbọ́n tó sọ pé Fúlàní kan tún fẹ̀mí ara ẹ̀ wéwu nítorí tàbíọ́lá, torí pé yẹn solicit pé kí wọ́n release Abíọ́lá, wọ́n pa máa yẹn mọ́jú. Ó dárúkọ ẹ̀, general kinní kan ló pè. Bẹ́ẹ̀ lọmọ Yorùbá ta Yorùbá ẹgbẹ́. Owó tó ní kálukú wọn wá gbà sẹ́ ẹ̀, ọgbọ́n fàdákà tí wọ́n gbà, kí ló gbẹ̀yìn ẹ̀? Ànábì ní àlùmọ́tù káfà wáàsì, ikú ti tó wáàsì lọ́tọ̀ fẹ́ dà. Ó bá wùn ẹ̀ ṣe dáadáa, tó bá wùn ẹ̀ má ṣe dáadáa, ó padà kúrò láyé ìjọ kan. Bàbá Sheikh Adam ó ní kó lògbé sí ayé, kó lẹ́gbẹ̀rún ọdún kan láyé, alfaina bàdáwò, kó o tó lo ẹgbẹ̀rún ọdún 2 sí i, kó tó ẹgbẹ̀rún ọdún 3, ó ló padà kúnjọ́ kan ni. Kó jẹ́ èèyàn ló ní gbogbo ayé ìpátá, ikú náà ni ó padà gbẹ̀yìn ẹ̀jọ́ kan, yóò dẹ̀ dá gbogbo ẹ̀ lẹ́ni. Àwọn kan ti ná owó káwa tó dáyé, àwa náà ń sìn, àwọn kan á tún ná lẹ́yìn táwa bá lọ, torí pé àdé ayé bá owó ni. N tó nǹkan lọ́n fún wa nú portion bẹ́ẹ̀, ó bù, ó máa bu tiwa fún wa ni. N tó wá hùn kó bù. Ẹlòmíì ò mọ rí ìdèrí ọtí báyìí ló máa fi bu tiẹ̀ fún ẹlòmíì, kọ́ọ̀pù ló máa fi bù fún Ẹlòmíì irú mug báyìí ni. Ẹlòmíì kẹrì odindi storage tank ńlá gan lọ́lọ́ máa fi bu arísìkì fún un. Irú wọn lẹ́rìí tara yé a máa pariwo bí àwọn Dangote and co. Àmọ́ at the end of the day, kí ni máa gbẹ̀yìn? Kúl iná lìmọ́ta lẹ́sìn tàfírú náà mínú fàyínà òun làkìkùn. Oníkálukú ó dasọwọ́ ẹlẹ́jọ́ kan lábàkú lákòó láyé. Kí ló wá dé tá àfàyè yẹn ṣòdodo? Kí ló dé tá a play role tiwa clean torí sàárè tá a ṣe ń lọ? Kí ló dé tá a nífẹ̀ẹ́ ìlú tó lọ dá wa síṣá nílùú mi ni? Kí la fẹ́ gbanú kí Yorùbá máa ṣẹrú? Kí la fẹ́ gbanú kí Yorùbá di ìlú tí ò ní jẹ́ pé first to reckon with? Gbogbo àwọn tó bá ti nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó bá dìde, a máa kórìíra wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni, torí pàrà Yorùbá kò tọrọ àfomi ò tọrọ dá Yorùbá. Kò yé mi rárá irú ìran tó lọ dá mi sí. Wọ́n sì sọ láàárọ̀ pé irú ìran wo rèé, irú ìran wo nìyí? Kò yé mi. Alọ́mọ Àbáṣà gbàpótí ládùúrú títí bàbá ẹ̀ pa. Ẹ lè rí Fúlàní kan àbáwúsá kan kó fi bu pé wọ́n ọmọ bàrà ìlàyè ìlàyè rákàdéèdè ló tún máa gbọ́ kẹ́ rákàdéèdè sheik. Tán bá rẹ́rìn ẹ̀rìn wọn dénú, tán bá bẹ́ẹ̀ fẹ́yìn ìfẹ́yìn wọn dénú. Bí Yorùbá bá fẹ́ fẹ́yìn wọnú kòtò, wọ́n ti gbẹ́ kòtò lẹ̀ fún ẹ. Ọmọ Àbáṣà ó sì lẹ́nu ọ̀rọ̀ ní Kánò, ó sì wà náà tó Major Ali Mustapha. Bóyá lẹ gbọ́ pé ó gbàpò tí presidency tó lọ yìí, òun náà wà náà tó ràn fún presidential race ládùúrú tún tó pa òun àti Sergeant Roger ẹ. Wọ́n sì lẹ́nu ọ̀rọ̀ torí pé wọ́n jẹ́ ìran yẹn. Bó bá jẹ́rọ Yorùbá ni, ẹbí yẹn wọn bí wọn kú láyé kán láwọn lẹ́nu ọ̀rọ̀ mọ́. Àwa Yorùbá ló jẹ́ pé a máa ń wá ìṣubú fún ẹni bá dìde nínú wa. A máa ń ra ọ̀tà kan tà nílẹ̀ Yorùbá wá kí irọ́ rẹ̀ kọ́ rẹ̀. Ẹ wo tún tí wọ́n pa o. Ọ̀dọ́ kádàrá ti kò lórí Abíọ́lá, but ṣó wá yẹ ká gbọ́ pọ̀ ọmọ Yorùbá lọ́lọ́run wá lò sábàbí tí kádàrá yẹn fi kò má yẹn náà sọ fún wa pé òun expect pé ká learn from the past mistake, but òun rí pé Yorùbá ò tí gbọ́. We continue in that act. A fẹ́ràn ká máa gbẹ́ kòtò kúlẹ̀ fún Yorùbá ẹgbẹ́ wa. Ọlọ́run láṣàánú wa. Mò ń bọ̀, ẹ̀já dókè.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ìyá ìwà gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Favour Soap.
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ẹ káàbọ̀ padà. OEA herbs tí wọ́n ń ṣe àgbo, ẹnikẹ́ni tó bá ní èkéyìí àrùn, ẹ pè iléeṣẹ́ wọn. Èmi ti lo oògùn wọn, mo dẹ̀ rí i pé ó ṣiṣẹ́ ni mo ṣe gbà wọ́n láyè pé kí wọ́n wá polówó, torí mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé ohun tí mi ò bá rí lárídájú, mi ò ní polówó ẹ̀ mọ́. Kódà kan fẹ́ fún mi 1 billion, mi ní polówó ẹ̀ mọ́ lórí channel mi. Ṣùgbọ́n mo fọwọ́ sọ̀yà OEA àbá àwọn àgbo wọn, àwọn oògùn wọn tó ń ṣe, ó wà òkè. Màmá kan pè mí torí rheumatism láàárọ̀. Mo ní ẹ lọ pé OEA yẹn, pé nọ́mbà wọn, ó dá mi lójú oògùn wọn, torí èmi ti lo inú oògùn wọn, mo dẹ̀ kódà confam ni. Apá àti wèrè gbàgbé òṣì.
Confam ni wọ́n. Ẹ bá wọn náà, ẹ wo nọ́mbà wọn, ẹ pè wọ́n. Ìjẹ̀bú náà wà lábẹ́òkúta ní Ogun State. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà láti ìlú òyìnbó àbẹ́fẹ́ rà bí kankan nínú Nàìjíríà, wọ́n ready láti bá yín. Kódà àwọn tún ní DHL, wọ́n ní courier service tí wọ́n lọ́tọ̀ tí wọ́n deal pẹ̀lú. Direct to your doorstep ni wọ́n máa gbé nǹkan tẹ́ bá rà lọ́wọ́ wọn wá. No, Yorùbá o, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gírígírí o, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí èrò Ọlọ́run ṣẹlẹ̀ wa lórí. Omi ìṣọ̀kan la fi dálẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá la débẹ̀, la da omi yẹn rú fúnra wa. Tó bá sọ pé ìlú tó lọ nífẹ̀ẹ́ sí jù láyé, wàhálà, ilẹ̀ Yorùbá wà nú ẹ̀ o. Kí la tún fẹ́? Kò sí tọ́lọ́ ń fún ìran méjì tó kù tọ́lọ́run ò fáwa Yorùbá. Terms of mineral resources, ó wà lẹ̀ Yorùbá. Petroleum tí South South fi ń halẹ̀, á ní ilẹ̀ Yorùbá. In terms of farm, ẹ̀rọ agriculture, Yorùbá ní. Topography wa ló dáa jù láyé. Òòrùn wa ò mú jù, òjò wa ò rọ̀ jù, afẹ́fẹ́ wa ò fẹ́ jù. Ẹ lọ sáwọn ìlú kan, ìlú kan mo ti dé yìí, máa múra báyìí, àwọn òbí mi kú o ò tó bẹ́ẹ̀, fáànù látàn yéèsì látàn yáà tó bẹ́ẹ̀ láwọn ìlú kan tí mo ti ń bọ̀. Ẹ̀yin tẹ́ wà UK, ẹ̀yin náà kú lè jẹ́rìí sí. Ẹlòmíì sì wọ aṣọ mẹ́ta papọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí UK báyìí tí ó máa gbọ̀n. Ló ṣe máa ń jẹ́ pé àdúrà máa máa bá yín ni. Gbogbo ẹ̀yin tí a bá ń gbé àwọn èèyàn wá pé kẹ́ bá a ṣàánú fún, tẹ́ẹ̀tún mówó lápò, tẹ́ẹ̀tún fún wa, owó tẹ́ ẹ pa ní òtútù, owó tẹ́ ẹ fìnira pa, owó tó jẹ́ pé wẹ́dà yẹn ò bẹ́ lòmíì lára mu, á tún múnú owó yẹn, á tún fún wa pé ẹ bá fẹ́ nìyí. Ní agbára Ọlọ́run, báyé ṣe ń jáyé yìí o, tẹ́ ẹ bá sì wà láyé, ẹ̀ ní mọ̀ṣì. Tẹ́ ẹ bá tún lọ tọ́nà, ẹ̀ ní mọ̀ṣì. Àwọn ọmọ yín, wọn ò ní tọrọ owó fún wọn jẹun lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ arábìnrin ẹ̀, mo rí yanu látànà. Tí n bá ní mo rí yanu, mo rí yanu, mo rí látànà. Owó yẹn ń sún lọ bí tí mo rò. Kódà báyìí báyìí báyìí, tó bá wù mí lọ́la, mo lè send owó tí mo rí sí wọn, torí pé ó ti ń lórúkọ bọ̀. Ẹni a bá send 200, 300 sí, o gbọ́dọ̀ mọ̀ pé nǹkan ti lórúkọ. But Oliver Twist ask for more. Ẹni tó bá sì fẹ́ ṣàánú obìnrin kò burú pẹ̀lú condition tẹ́lẹ̀ ìwà tẹ́mi wò yìí. Bẹ́ẹ̀ fún 1 million, bí ẹni bu omi ẹ, bí ẹni bu omi èbulẹ̀ tó dà sínú kànga gbígbẹ ni, kò ní kó torí ẹ̀kún. Òun lọ̀rọ̀ rú obìnrin tèmi wò yìí. Mi ìròbìnrin yẹn rí o. Ẹni tó send ọ̀rọ̀ ẹ̀ sí mi ni mo mọ̀ o. Bàbá wa pè pé salama lẹ́kùn, ẹ gba ₦1 million làwárí láti BGI. Mo mọ̀ pé wọ́n á ṣe àdúrà ṣe, àmọ́ àti ìsúnmọ́, kódà jìnnà sí bí sọ́mọ̀ ṣe jìnnà sílẹ̀ ni. But the little tá a rí, gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dá sí pátá, bí ayé ṣe ń jáyé o, tẹ́ ẹ bá wà láyé àti tẹ́ ẹ bá sí wọn, gbogbo tó jáde lára yín pátá, ayé ò ní fẹ́ gbà fún wọn lóúnjẹ. Irú tó tọ́ sóbìnrin yóò ní tọ́ sí yín. Ẹ ṣeun, mo dúpẹ́ gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀ ẹ̀, gbogbo abiyamọ ayé, wọn bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, irú ò ní tọ́ sí yín, kò ní tọ́ sáwọn ọmọ yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Láti Nàìjíríà, láti ìlú òyìnbó, I say a very big thank you to every one of you. Ẹ tún sì bá wa dá sí. Account yẹn lẹ̀ ń wò yìí, náírà account, Universal Empowerment Fund lórúkọ ẹ̀, 2035647225, First Bank. Dollar account, 2037614818, 2037614818, First Bank. Dollar account nìkan nìyẹn. Mo wá fọlọ́run bẹ̀ wá, àwa tá a mọ̀ pé èmi náà tún sì fẹ́ dá sọ̀rọ̀ ọmọbìnrin, ẹ bá mi dá sí i, torí condition tó wà yẹn, èyí tó máa wù mí ni pé lọ́la kó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, kó tún gbọ́ ọmọ kókó tó bí yẹn báyìí, kó tún gbé sẹ́gbẹ̀ẹ́ wá pé mo wá fi ọmọ mi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ràn mí lọ́wọ́ o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́, mo ti wà òkè. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ fóbìnrin yẹn, á ní gbọ́kú ẹ̀ lágbára Ọlọ́run. Ojoojúmọ́ tí bá ń wo fídíò yìí tí mo rí ibi tó ti ń gbọ̀n yẹn báyìí, àánú ẹ̀ máa ń ṣe mí, orí mi máa ń, kódà ẹkún máa ń gbọ̀n mí. That is why tó fi jẹ́ pé ìyá ò gbọ́dọ̀ sọ àdàbí lórí ọmọ. That is why tó fi jẹ́ pé ìyá ò gbọ́dọ̀ ṣépè fọ́mọ. Ṣérú obìnrin tó ń witness yìí, torí ipò bímọ, tírú ọmọ bẹ́ẹ̀ bá wá dàgbà, Tíyàwó ọmọ àlè kan wá ní kò gbọ́, ọmọ yẹn ò gbọ́dọ̀ wúlò fún ìyá ẹ̀. Ṣe ni pé láì ṣe pé ìyá yẹn, èpè àbá ọmọ yẹn. Láì ṣe pé tíyá yẹn ò bá lanu ṣe pé èpè àbá ọmọ yẹn. Ló yẹ jẹ́ pé ó dáa ká dáa sí ìyá wa, pàápàá jùlọ ìyá. Ẹnìkan lọ bá ànábì pé nínú ìyá mi, nínú bàbá mi, ta ni kí n dá sí jù? Ànábì ní ìyá ẹ̀. Ó tún bí léèrè lẹ́ẹ̀kejì, ó tún ní ẹ̀mẹ́rin lànábì dárúkọ ìyá ẹ̀. Ẹlẹ́ẹ̀karùn ló wá ní àti bàbá ẹ̀ náà. Kò sí tí ò yẹ ká dá sínú àwọn òbí, ṣùgbọ́n ṣe rí ìyá, ìyá tán jẹ lórí ọmọ òun ṣe kékeré o. Ìgbóyún yẹn fóṣù 9 tán bá tún wá bí tán. Ìdí nìyẹn tá a fi ń kí wọn kú ewu ọmọ, torí pé ewu tó wà nú ọmọ bíbí kì í ṣe kékeré. Ẹlòmíì ya wèrè tó bá bí tán, ìmíì ya arọ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sóbìnrin, kò lè rìn mọ́, kódà kò lè dàgbápá, kò lè dàgbé ẹsẹ̀, and she still a very young lady. Gbogbo èjì ẹ̀ tẹ́mi wéwèé ló ti ju 20 lọ. Ó bímọ tán ni wàhálà dé. Ẹ bá mi ṣàánú ẹ̀, ibi tá a bá dé rèé. Ní agbára Ọlọ́run, kò ní kú sí, kò ní kú sí pẹ̀lú ògo Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yìn tí ẹ bá wa ògbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọ Yorùbá tó ń wò mí, tó ń bínú sílẹ̀ Yorùbá, ẹ ṣe yá tún èrò yẹn pa, kẹ́ ẹ jẹ́ ká jọ gbé àgbọn Yorùbá kó jọ dórí ilé tí tó lọ. It's high time we work together so that we can achieve our goal together. Wàhálà tí Ìgbòho ṣe, tí bàbá Bánjí Akíntóyè ṣe, àti gbogbo àwọn tó ń dààmú lórí ilẹ̀ Yorùbá, wàhálà yẹn ò ní já sásán. Tó ní kálukú wa tá a bá ṣe tán láti fìmọ̀ ṣọ̀kan, táwọn kan ò lùlù kówó, táwọn kan ò lùlù kótó, tó jẹ́ pé kótó ní gbogbo wa ń lùlù ẹ̀, á rí i pé bùtí ayọ̀ la máa já sí láyọ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o, kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ ayé. Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o.